Ẹ kú déédéé wòyí, orúkọ tèmi ni Yomi Shokoya Adigun. Sometimes some of us, we are not lucky pé kí àwọn èèyàn ṣe bá ṣe ń ṣe sí wọn kó ṣe sí wa, which is okay because people comes to your life as a lesson or a blessing. But ọ̀rọ̀ mi lónìí ni pé má jẹ́ kí ìwà àwọn èèyàn má yẹ kó change ẹ sí pé kó máa ṣe aburú sáwọn èèyàn, because mo béèyàn kan sọ̀rọ̀ ni ó wá ló tẹ̀ tí sóhun pé kó máa ṣe dáadáa sáwọn èèyàn, pé because ìgbà míì mo máa ń wish láti ṣèkà padà fún àwọn èèyàn. Wọ́n á ní, "No, no, no, don't do that. Two wrongs doesn't make a right." The only thing ni pé ló kóníkálukú lo ọpọlọ ẹ̀ láti mọ ẹni tó yẹ pé wọ́n appreciate oore tó ń ṣe fún wọn or ẹni tó yẹ pé they are taking advantage of you, because some people still there, they will appreciate you, they value you, they love you, they won't betray you, they won't stab you on the back. But nowadays, I don't know, maybe it's poverty or thinking àwọn èèyàn. A lot of people, they don't value what they have. Wọn ò value nǹkan tó ní. Wọ́n dẹ̀ máa rò pé nǹkan yẹn àwọn máa ní pẹ́pẹ́pẹ́ ni pẹ̀lú ìwà burúkú tó ń wù sí onítọ̀hún yẹn. But don't let anybody turn you to do evil. No, no, no. Personally, to me too, I always think like that pé why are people like this to me? You do good to them, ibi ló máa fi sọ fún ẹ, and sometimes they feel comfortable láti disrespect ẹ. That's why táwọn òyìnbó máa ń sọ pé too much of everything is not good. You can't be too nice to people, they will take advantage of you. You can be nice, but lay your boundaries down. Nǹkan báyìí mi ì fẹ́. When you are going to any relationship, whether fún ọkùnrin àti obìnrin, obìnrin sóbìnrin, ọkùnrin sọ́kùnrin, ẹ̀gbọ́n àtàbúrò, lay your boundaries. Ọkùnrin ẹ̀gbọ́n sí ọkùnrin àbúrò, lay your boundaries. Níbi iṣẹ́, lay your boundaries. Don't let anybody take advantage of you, because a lot of people, when you let them slide away with everything, ó máa ti wá di ẹ̀ wọ́n máa like ẹ̀ pé àkókò ń sọ̀rọ̀, kò ń bínú. Kò sẹ́ni tó kì í bínú o, kò sẹ́ni tó ń bínú. Àwọn míì, wọ́n ti rí ìrírí ayé, wọ́n tètè ń bínú, but there's a limit to human endurance, báwọn olóyìnbó ṣe máa ń sọ. But má jẹ́ kí èèyàn kó ẹ láti máa ṣe aburú sí ẹnì kankan. Don't do that. Ṣé tí mo sọ fún yín, má ṣèkà fún èèyàn, because oore tó ń ṣe fún èèyàn àti dáadáa tó ń ṣe fún èèyàn kì í ṣe nítorí kó lè ṣe dáadáa padà fún ẹ nígbà míì. It's your relationship with your God. Ọlọ́run ló ń sanre fẹ́ dà. Because tí èèyàn bá jókòó sí pé èèyàn ló máa sanre fún èèyàn, wàá jókòó pẹ́ o. And don't expect anything from anybody. Tó bá ṣe dáadáa, gbà. Tó bá ṣe burúkú, gbà. But the only thing pé tí burúkú yẹn bá dẹ̀ ti ń pọ̀, warn them, let them know pé nǹkan tó ń ṣe yìí o, ó lè affect relationship àwọn méjèèjì o. You stop. Tó bá dẹ̀ stop, you can do away with anybody. The only thing tá a lè do away with is oxygen and food àti omi tá a mu. But anybody else, you can love people from afar. But má yẹ kéèyàn kọ́ ẹ torí ìwà tó ń wù sẹ́ pé o fẹ́ máa ṣe burúkú. Ẹ̀ṣẹ̀ nìyẹn lọ́dọ̀ Ọlọ́run. Just move away from people that want to harden your heart, tó fẹ́ kó dèèyàn burúkú. Move away from them. Àwọn míì, wọn ò mọyì èèyàn. Àwọn míì dẹ̀ tún máa ń sọ irú Ọlọ́run ni kò sí, irú èèyàn sùn tó tọ́ ni. But sometimes God will send somebody to you, they are not replaceable. Wàá fi ego, nonchalant attitude, wàá pàdánù wọn, wàá máa sunkún kiri. Ọlọ́run ò kì í sọ̀kalẹ̀ láti wá ṣoore fún yàn. Èèyàn ló máa rán sí yàn, ọ̀ kó mú ẹsẹ̀ wa yìí, kó mú lọ síbi tí wọ́n ti máa ṣoore fún wa. Nǹkan tẹ́lòmíì gbàgbé nìyẹn. But don't let anybody harden your heart. Má dẹ́ṣẹ̀. A lè máa dẹ́ṣẹ̀ ká tún máa béèrè fún oore ọ̀fẹ́. Ọ̀rọ̀ mi ò ju báyẹn lọ lónìí. Kọ́lọ́run má mú wa, ó dẹ̀ máa fà wá sọ́wọ́ ẹ̀ tó máa mú wa. Peace out. Ire o.